Gbogbo ìlérí tí mo ṣe fáwọn ọmọ Nàìjíríà ni mà á mú ṣẹ pátápátá, Tinubu ló sọ bẹ́ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nínú ìbò gbogboògbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti sọ pé gbogbo ìlérí tóun ṣe lákòókò tóun ṣe ìpolongo ìbò fúnpò ààrẹ lòun máa mú ṣẹ pátápátá nígbàrà tóun bá ti gba ọ̀pá àṣẹ lóṣù karùn-ún ọdún yìí. Tinubu sọ̀rọ̀ ìdánilójú ọ̀hún lórí ẹ̀rọ ayélujára rẹ̀ kan, ìyẹn lórí ìkànnì Twitter rẹ̀ lọ́jọ́ Ajé Monde ọjọ́ 24 oṣù kẹrin yìí, lẹ́yìn tó dé sí pápákọ̀ òfurufú ìlú Àbújá láti orílẹ̀-èdè Faransé níbi tó ti lọ́ọ́ fún ara ẹ̀ nísinmi ọlọ́jọ́ gbọọrọ kan. Orílẹ̀-èdè Faransé lọ́hùn-ún ní Tinubu wà láti nǹkan bíi oṣù kan lé díẹ̀ sẹ́yìn báyìí, látìgbà tí wọ́n ti parí gbogbo ètò ìdìbò tán nílẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ ọ̀hún ni Tinubu ti dúpẹ́ gidi gan lọ́wọ́ gbogbo àwọn aráàlú tí wọ́n wáá kí káàbọ̀ padà sórílẹ̀-èdè yìí nígbàrà tó dé sílùú Àbújá. Ó ní, inú mi dùn gidigidi sí báwọn ọmọ orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn olólùfẹ́ mi gbogbo ṣe túyáyá jáde láti wáá pàdé mi tí wọ́n sì fi ìfẹ́ gidi hàn sí mi. Ó ti wáá hàn gbangba báyìí pé lóòótọ́ làwọn èèyàn náà nífẹ̀ẹ́ mi dáadáa. Èmi pàápàá sì ṣèlérí pé gbogbo àwọn ohun dáadáa tí mo ti ṣèlérí rẹ̀ fáwọn aráàlú pátá ni màá mú ṣẹ. Kókó ohun tó jẹ mí lógún jùlọ báyìí ni láti gbé ilé wa dé èbúté ayọ̀ gẹ́gẹ́ bí ohun tí mo ṣèlérí rẹ̀ fún yín lásìkò ìpolongo ìbò. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ 22 oṣù kẹta ọdún yìí ní Tinubu gbéra kúrò nílẹ̀ Nàìjíríà lọ sílùú Paris lórílẹ̀‐èdè Faransé láti lọ́ọ́ fún ara ẹ̀ nísinmi. Wọ́n ló sì máa lo ọjọ́ díẹ̀ lórílẹ̀‐èdè United Kingdom nílùú London lọ́hùn-ún, tí yóò sì tún gbabẹ̀ lọ sílùú Mecca lórílẹ̀‐èdè Saudi Arabia láti lọ́ọ́ jọ́sìn fọlọ́run. Bó tilẹ̀ jẹ́ pé lẹ́yìn èyí làwọn kan ń gbé e kiri pé ara bàbá náà kò yá gidigidi nílùú òyìnbó tó wà, ìrọ̀lẹ́ ọjọ́ Monde ọ̀sẹ̀ yìí ló dé padà láti máa gbáradì fún ìgbọ̀pá àṣẹ sípò ààrẹ tó fẹ́ẹ́ gbà lọ́wọ́ Buhari lọ́jọ́ 29 oṣù tó ń bọ̀ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.